Àìsàn wo gan ló ń ṣe arákùnrin Fímísọ́kàn apá kejì? Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù aládùn, fíìmù olóyin, ẹ tẹ subscribe button báyìí báyìí, kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ tí ẹ bá nífẹ̀ẹ́ láti wo apá kejì fíìmù náà. Pàápàá jùlọ, ṣé obìnrin yìí á lè dúró tì í pẹ̀lú gbogbo nǹkan tó tiẹ̀ ti ṣẹlẹ̀ nínú ayé ẹ̀? Ṣé á lè dúró tì í báyìí? Torí àwọn méjèèjì, ibi tán tiẹ̀ ti pàdé gan, ẹ wò ó, kò tiẹ̀ ṣeé sọ, torí ìjà náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìpàdé wọn. Pàápàá jùlọ arákùnrin yìí tó ná ọmọkùnrin àtọmọbìnrin méjì tó tiẹ̀ ti tún dàgbà náà, ṣùgbọ́n wọ́n ní pé èyí tí bàbá wọn ṣe níta náà ti tó, pé gbogbo obìnrin oríṣiríṣi tó ń gbé wálé yìí, pé ó ti tó kó wá ìyàwó. Ibẹ̀ ni gbogbo wàhálà ti bẹ̀rẹ̀ ò, tó jẹ́ wípé oríṣiríṣi obìnrin ló ń tẹ̀lé, ló ń try láti mọ̀ àti wípé ètò bá dáa fún ìyàwó tó lè mú fún ìyàwó. Ìyẹn ò dẹ̀ tiẹ̀ ní pé àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ obìnrin wọn ò kẹ́yìn o, torí gbogbo wọn náà ló ń lé bàbá ẹ̀ kiri. Ìkan tiẹ̀ ní pé kì í gbé call òun, kì í ṣe kinní kan, kì í ṣe kinní. Irú àìsàn wo ló wá ń ṣe é? Torí gbogbo ìgbà náà máa ń fi hàn wá pé ó ń lo oògùn yìí. Ìyẹn tiẹ̀ tí wá túmọ̀ sí wípé nǹkan ń ṣe é lábẹ́ ilẹ̀ tí àwọn ọmọ ẹ̀ gan wọn ò mọ̀ nípa. Ẹ mọ̀ wípé mistake náà ni ó kàn fọ́n síbí, omi yẹn dẹ̀ ta bá arábìnrin. Ibẹ̀ ni ẹni wàhálà ti bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń bú, tó bú lóríṣiríṣi. Ọmọ obìnrin ní, "Ah ah, daddy mi lẹ̀ ń bú bẹ́yẹn náà, kí ló lè tó yẹn náà? Wọ́n ti bẹ̀ yín pé kẹ́ má bínú." Ibi tíjà ti fẹ́ bú jáde nìyẹn. Wọ́n tún wá pàdé again, wọ́n kọlura wọn. Ó ní, "I'm sorry." Ìgbà tó máa rí ojú arákùnrin náà, ó ní, "I'm not sorry." Á dẹ̀ ju kọ́kọ́rọ́ àjù sọnù. Ẹ wò ó, bọ́n ṣe tún wá pàdé ara wọn nìyẹn. Ibẹ̀ yẹn ló ti mọ̀ wípé ó ń fa sìgá. Ó dẹ̀ ń try láti má jẹ́ kó fa sìgá mọ́, àti wípé kó tiẹ̀ tún jẹ́ kó ń mọ̀ ọ́ dáadáa pé kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe dé stage tó dé yẹn. Ló bá ń sọ story gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí sẹ́yìn. Ibẹ̀ yẹn ni ó ti bẹ̀rẹ̀ sí í wúkọ́ o, tó ní ẹ̀jẹ̀, pé kóun lọ gbé omi wá, kò tiẹ̀ mọ nǹkan tó yẹ kó ṣe. Àmọ́ kí lẹ lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ṣé ó máa lè dúró tì í báyìí àbí kò ní lè dúró tì í? Ìbéèrè tèmi ní fún yín nìyẹn o. Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Pàápàá jùlọ tí ẹ bá ń dúró de apá kejì fíìmù náà, ó ń bọ̀ o. Àmọ́ ẹ tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀ kí ẹ bá lè wo apá kejì fíìmù náà tí ó bá jáde. Ẹ̀yin tèmi, ó ti tẹ ẹ wò ó lẹ́rìn Àbíkẹ́ Sugar, èyí tí ń ṣe TikTok àti Instagram influencer, àti Tóyìn Abraham. Ọ̀rọ̀ títí wọn la tún gbé dé ní ti òní o. Kí ló ń ṣẹlẹ̀ gangan ní agbo òṣèré wọ̀nyí? Kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn jáde báyìí, ó ní Tóyìn Abraham yàn ń jẹ, àti ẹ̀tún ní wípé Tóyìn Abraham sọ nǹkan tí ó dẹ́rù bà òun débi wípé ọdún 3 òun ò get ara òun, àti àwọn fans Tóyìn Abraham náà pé wọ́n ń bú òun, wọ́n ń bully òun láti 2023. Ẹ wò ó, kì í ṣọ̀rọ̀ kékeré kọ́ ò, torí ó wà ní gbogbo Twitter, ó wà ní TikTok, ó wà fídíò yìí tiẹ̀ wà ní YouTube tá à ń sọ yìí. Torí áá, kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Torí gbogbo wa náà la mọ̀ wípé bí ọmọ ni Tóyìn Abraham ṣe mú Àbíkẹ́ Sugar, ló ṣe ní pé kó fi tọmọ lẹ̀ o, pé ó fẹ́ ba ayé òun jẹ́ ni. Ẹ wò ó, continuation tún wà ní fídíò tó tẹ̀lé eléyìí.